Tse'e si le te mvɔg mfafad, COVID-19 me nyi'anə si pɛ'ɛlɛ si ndaga bə. Pɔ bə ndi ndaga, nga funa wɛn taa wɛn, funa wɛn taa wu, funa wu taa wɛn. A nzi ngɔngə nza si mə kunjɔ nkwɛ'ɛ nga te mbɛnjə pʉ ndɔg ndɔb si tsəʼ. Təʼ, mbə wələ si ndi ndaga na ke si bepɛʼ pə nsɔʼ ngbɛ'ɛ yɔlɔ, ma si ndaga nsɔʼ nda wu filɔ ntsɔg bi ndyɔbə, tsim o viat te nkwɔ korovina wɛ diɛnjie. Jinji mbɔ saʼ mvɔ wuɔ.
Gunu ngenyu be digen ndu mwala gunga nyu dumbi nye isomo gugano yo yuyi nkime ye muchi nkime ba mu coronavirus. Sokoli dombono ni ngindo ya keningene mene kwambi mba gungo simigana guhem. Udu da negi tuga bat. Oyina gunga batu ba kuchuno ba bigena nyono ne nyut. Ma mwati mwate ukuchuna na kenugendu yaho. Udu bedigenye bato ne mbogo udu baguda bat. Nulukubi ne na nyanga si nyono du ni ndano basuka mbogo makono na sobo. Sokoli nyon.
Medo gbe na ame sia ame le xixe blibo katã la me. Ame yi ke ne se gbe yi ke dom mele ke nyi Togo be gbea, la nya nya si ke gblɔm mele. Edɔléle yi ke ne va ɖo le xixe blibo katã me ke woyɔna be coronavirusa, ɖɔkitawo mettre en place enu ke la te akpe ɖe mía ŋuti ye nua be dɔlékuia mado ŋpo na mí o. Ke le nyi be ne wò ya to le aƒeme ko dze agbagba ne yeadzi cache-nez asɔ tsɔ nu. Ne wò ya ka asem kudo ame ɖea, distance de 1 mètre à 2 mètres nenɔ mia dome. Keŋ gbɔ ne yeate ŋu aka asem kudo amea. Wòma na asi ame o, asinana mele o, wòma embrasser ame o. Ne ele gbɔ so dɔ me alo gbɔ so fi ke le gbɔ va aƒeme ƒe kpoa ɖe, dze agbagba ne nàdzi aɖi alo désinfectant ɖe ko ne asɔ klɔ alɔ keŋkeŋ, aklɔ alɔ keŋkeŋ tsiketsike ne nua be dɔlékuia ne gbe va ado ŋpo o. Donc dze agbagba ne mia respecter nu ke ɖɔkitawo le gblɔ na mí. Vɔ toutefois Mawu be lɔlɔ̃nua yi kpo le ava mea. Enyo, ame ɖe se ŋkɔnyea.